Ẹ̀yin ará mi, tí ó bá jẹ́ ẹ̀yin ni Bíóyè nínú eré àgbéléwò yìí, yẹn ọ̀rẹ́ Mọ́yẹni, tí Fẹlá wá ń sọ fún yín wípé òun fẹ́ẹ́ fẹ́ ọ̀rẹ́ yín Mọ́yẹni, tó dẹ̀ jẹ́ wípé ẹ̀yin ti nífẹ̀ẹ́ Fẹlá, kí lẹ máa ṣe? Ṣe máa ní kí Fẹlá fẹ́ ni, àbí ẹ máa faraya, àbí ẹ máa gbé adé Fẹlá, ìyẹn ọkọ to be, ẹ máa gbé ṣépè ní, àbí báwo? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ̀yin tèmi, ẹ mọ̀ bá ṣe máa ṣe bí fẹ́yìn tẹ́ bá fẹ́ rí apá kejì wò lóní kọ́mọ́nkóbó, ẹ̀yin ṣàtìtẹ̀ apá kejì sí abala ìrísí Ọpẹ́yẹmí máa tẹ̀ sí tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀. Ní kíkún fún ẹ̀yin tí ẹ bá ti rí àpá wò, kí lẹ̀ ń ṣe? Ẹ lọ sórí Wùnmí Toríọlá TV, níbẹ̀ lẹ ti máa rí àpá wò. Ẹ mọ Wùnmí Toríọlá, ẹ mọ ọmọ yín, ẹ mọ sister tiwa, ẹ mọ èèyàn tiwa, èèyàn tèmi lábẹ́òkúta ni. Ẹ kò kí máa ń ṣe eré àgbéléwò tó jẹ́ pé kò ní mú làákàyè dání. Á tiẹ̀ mọ̀, kò dìgbà tá a bá ń polówó ẹ̀, kò dìgbà tá a bá ń polówó ẹ̀. Ẹ jẹ́ ká sọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní eré àgbéléwò yìí. Àmọ́ kí n tó wá bẹ̀rẹ̀ nǹkan tí ó tún máa ṣẹlẹ̀ ní apá kejì, òun ni wípé ẹ jẹ́ a gbé kudos fún Wùnmí Toríọlá. The woman dey try o. Ẹ wo bí ó ṣe ṣe eré àgbéléwò yìí. Tá a bá ní ká wo eré àgbéléwò yìí, á máa wà ní around bóyá bíi 1995, 96, 97, torí wípé àwọn owó tí wọ́n lò, a máa mọ̀ pé nígbà tí kò ń ṣègbà tí àwọn nǹkan ti wọ́n. Ẹ wá wo àwọn ọkọ̀, àwọn mọ́tò tí wọ́n lò náà, bí wọ́n dẹ̀ ṣe ń lo àṣàyàn èdè Yorùbá, ó mà jẹ́ nǹkan tó wúni lórí púpọ̀. Wọ́n lo Yorùbá, wọ́n dẹ̀ lo èdè Gẹ̀ẹ́sì náà, àmọ́ ó jẹ́ kéèyàn lè blend together pé okay, ẹ mọ̀, ó jẹ́ kéèyàn feel ah. Ẹ wo ẹ̀yin tèmi, ọmọ ni Wùnmí Toríọlá, èèyàn tiwa ni, tó jẹ́ wípé kò ń kówó lórí fíìmù tí ò bá ní ṣe kíni, tí ò ní kọ́ni lẹ́kọ̀ọ́, tí ó jẹ́ pé àní rọ́gbọ́n mú yọnu ẹ̀ rárá. Wùnmí Toríọlá ò kì í ṣe yẹn. Ẹ jẹ́ ká wá ṣe, mo ti yin èèyàn tiwa, mo ti yin èèyàn tiwa, Mummy Zion fúnra ẹ̀. Bẹ́ẹ̀ ni, mo ti yìn wọ́n. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa àpá. Ǹjẹ́ nǹkan tí ó ṣe ọmọbìnrin yìí, ìyẹn Ọmọyẹni, ǹjẹ́ ó tó nǹkan tí ó yẹ kí àwọn òbí ẹ̀ kan sọ wípé rárá, àwọn ò fẹ́ mọ́? Mo ń kàn ń wo ìyá yẹn ni wípé ṣé nítorí kò bímọ rí ni? Ṣé nítorí ọmọ alákọ̀ọ́kọ́ tó jẹ́ ló fi wá wò wípé ọmọ yìí, tí wọ́n bá fìfẹ́ hàn sí i, ó ṣeé ṣe kí, ẹ mọ̀, lóòótọ́ èèyàn ò sínú shoe yẹn, èèyàn ò sínú bàtà yẹn, kí èèyàn ò lè mọ bó ṣe ń rí lára, àmọ́ síbẹ̀síbẹ̀ náà, kò wá yẹ kí wọ́n kọ̀ sílẹ̀ ní ìsìn bóyá. Àti pé láyé ìgbà yẹn, ní gbogbo ìgbà yẹn, kò tí sí heavy makeup tí ó lè máa lò ní gbogbo ìgbà tó máa fi cover. Àmọ́ tí ó bá ń lo heavy makeup, ọkọ tó bá fẹ́ sílé, ṣé tó bá máa lo orí bẹ́ẹ̀dì lọ sùn náà, tó bá máa sùn, ṣé ó máa lo heavy makeup ni? Rárá, ọkọ náà máa rí, àwọn òbí ẹ̀ náà máa rí. Nǹkan tẹ́mi lérò ní wípé instead of tó fi disown ẹ̀ yẹn pé wọn ò fẹ́, wọ́n kú gbé lọ ilé aláìníyàá. Ẹ má bínú, torí instead of tó fi ń sọ àwọn ọ̀rọ̀ tí ò dáa, tí ó dẹ̀ ń ba ọmọ yẹn nínú jẹ́, torí pé ọmọ yẹn jẹ́ ọmọ tó strong ni. If not so, ó ṣeé ṣe kí ó ti para ẹ̀. Àmọ́ ó mọ̀ wípé àpá tó wà lójú òun kì í ṣe end of the life, kò ń ṣe nǹkan tí ká kóun dẹ̀ wá parí ayé síbẹ̀ rárá. Ó gbìyànjú, ó ṣe rere fún ara ẹ̀, ó lọ léèwé, ó lọ, ó tún wá ṣiṣẹ́ gidi. In fact, ó ń lo mọ́tò gan pàápàá, torí wípé ó wà focus, ó dẹ̀ mọ̀ wípé ilé ayé ò pin síbẹ̀, kò dúró síbẹ̀. Ó ti wá dàgbà nìyẹn, ẹ mọ̀, kò ní ọkọ, kò lórí ọkọ. Ṣé ẹ rí, ẹ jẹ́ n sọ̀rọ̀ Bámbọ̀. Ṣé ẹ rí ojú Bámbọ̀? Ah, ojú Bámbọ̀ máa bó padà ni. Ẹni tí Bámbọ̀ máa padà fẹ́, ẹ má bínú, ọ̀rọ̀ yẹn ń ká mi lára nítorí inú Bámbọ̀ ń bí mi. Ẹ má bínú torí pé mo sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bámbọ̀ hùwà tí ò dáa. Ọmọ òṣì, ọmọ burúkú tó ń tẹ̀lé, ṣé kò rí gàdàgbà gàdàgbà wípé eléyìí ò nífẹ̀ẹ́ òun? Ó máa dé, kò tiẹ̀ sí pé ó máa hug ẹ, kò tiẹ̀ sí pé ìfẹ́, kò sí feelings ìfẹ́ ń bẹ̀. Ó dẹ̀ ń kówó lọ fún un, tó bá gbowó lọ́wọ́ ẹ, kò ní sọ pé ó ṣe gan pàápàá. Ìyẹn ló dẹ̀ ń wò wípé o fẹ́ fẹ́ sílé níyàwó. Ẹwà tíyẹn ní ló ń jẹ́ kí ó máa ṣe bákan bákan, torí pé èmi ò mọ nǹkan tí ó ń forí ẹ̀ rò wípé kó rí i wípé eléyìí ò ń ṣe ẹni tí òun lè fẹ́. Ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ tún sọ fún pé imagine tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ, wípé o broke àbí nǹkan kan, ó lè má dúró tì ẹ́. Ní ìtò ṣe ní ìsìn, ṣó dúró tì? Ojú ẹ fọ́, kì í tiẹ̀ ṣe pé ojú ẹ fọ́, partially ni, kì í ṣe for so long, kò tiẹ̀ dúró, kò ṣááyan, kò ṣe. Nígbà tó wá sí hospital náà, ṣé kò yẹ kó rí wípé ọmọ eléyìí ò nífẹ̀ẹ́ òun? Ẹ wọ́n ní bó ṣe máa ń ṣe obìnrin, ó máa ń ṣe ọkùnrin bẹ́ẹ̀. Mo rí lára Bámbọ̀ wípé, ẹ mọ̀ pé àwọn obìnrin míì wà tó jẹ́ pé wọ́n máa rí red flag, àmọ́ wọ́n sì máa run párùnsẹ̀ sí ẹ. Bámbọ̀ ò fẹ́ kí owó tóun ná kó ṣe kí ni, kóun ò lose ẹ̀. Òun ló ṣe gba investment òun rè, òun ò gbọ́dọ̀ lose ẹ̀, ló ṣe ń ranrí mọ́, ló ń ranrí mọ́. Nígbà tó padà lọ bá nísìn, bójú ẹ̀ tí ń bó bọ̀ díẹ̀díẹ̀ yẹn, ti sọ wípé ó ṣẹ̀ ń tú òun bá sọ̀rọ̀ ni, òun sì máa máa rò ó ni. Ẹ ojú Bámbọ̀ máa padà bó ni fún nǹkan tó ṣe fún Mọ́yẹni.
Torí ó tiẹ̀ yẹ kó wo bí Mọ́yẹni ṣe dúró tì í. Ẹ lóòótọ́ náà, èèyàn ò lè sọ pé torí ó dúró tì í àbí nǹkan bọ̀, ó yẹ kó tiẹ̀ fi human feelings kó fi bá a sọ́pà Mọ́yẹni o, mi mọ̀ pé bó ṣe máa, at least kó mọ bó ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀ fún, kò ń ṣe bí ó ṣe ṣe yẹn. Nígbà tí Mọ́yẹni wá lose oyún tó ní, "Ah, Olúwa ò ṣe, Olúwa ò ṣe," kò tara wípé lady yẹn ti padà, pé Mọ́yẹni ti padà wà conscious àbí nǹkan. Ọ̀rẹ́ yẹn ló tún sáré wọnú hospital tó lọ wo àlàáfíà ẹ̀. Ah, bá ń bọ̀, bá ń bọ̀, ah, ojú ẹ̀ máa bó o, ojú ẹ̀ máa bó tó jẹ́ wípé wàá regret. Ó wá yá, ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ Bíóyè àti Mọ́yẹni àti Adéfẹlá. Adéfẹlá, Bíóyè ń gbé súnmọ́ ẹ lọ́tùn lósì. Ó sọ wípé ìwọ ò rí, ó sọ pé ìwọ ò ṣe kí ni, ìwọ ò ṣe. Ó wá jẹ́ wípé ó wá jẹ́ Ọmọyẹni tí wọ́n ní pé ó lápá lẹ́gbẹ̀ẹ́ ojú báyìí ni wọ́n wá nífẹ̀ẹ́ sí. Nǹkan tẹ̀mí ń lérò ni wípé torí pé Adéfẹlá jẹ́ doctor, ó ń wò wípé ó ṣeé ṣe kí àwọn rí solution sí ọ̀rọ̀ Ọmọyẹni, torí pé ó dà pé wọ́n lè ṣe surgery, wọ́n lè bá wá skin míì kí wọ́n fi bo ibẹ̀ yẹn. But ṣó ṣeé ṣe ṣá? Ó ṣeé ṣe láyé ìsìn, but láyé ìgbà yẹn ẹ, ó ṣeé ṣe náà láyé ìgbà yẹn. Nǹkan tó kàn jẹ́ tó máa ṣẹlẹ̀ ni wípé wọ́n máa fly ẹ out, tàbí kó jẹ́ pé Nàìjíríà náà lọ ti máa ṣe fún un. Ó yé yín, ẹ̀yin tèmi. Nǹkan tèmi rò nìyẹn ni Fẹlá ṣe wò wípé ó rí ẹwà lára Ọmọyẹni ló ṣe sọ wípé Ọmọyẹni ló wù òun. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, tó bá jẹ́ yín ni Bísóyè, gẹ́gẹ́ bí mo ṣe béèrè tẹ́lẹ̀, kí lẹ máa ṣe nígbà tí Fẹlá ń sọ̀rọ̀ nísìnyí wípé Mọ́yẹni lòun nífẹ̀ẹ́, tó dẹ̀ jẹ́ wípé Bísóyè náà ti ní, Bísóyè nífẹ̀ẹ́ Adéfẹlá? Kí lẹ máa ṣe, ẹ̀yin tèmi? Kó àfàìmọ̀ kó má jẹ́ wípé Bísóyè máa padà lé Mọ́yẹni síta. Tí ò bá wá lé Mọ́yẹni síta, tó jẹ́ pé Mọ́yẹni ló ní ilé, ó ṣeé ṣe kó máa fi ara ní Mọ́yẹni. Mọ́yẹni ò dẹ̀ ní èèyàn kankan, kò lẹ́lòmíì yàtọ̀ sí Bísóyè tó dúró tì í. Èmi lérò wípé Mọ́yẹni náà máa wo ìgbà tí ó jẹ́ wípé kò dẹrùn, ìgbà tó jẹ́ wípé kò rẹ́nì kankan, tó jẹ́ wípé Bísóyè yìí ló dúró tì í. Bísóyè yìí ló máa ń sunkún sí léjìká, tó jẹ́ wípé òun lè jìká ẹ̀, òun ni kinní tó máa ń fẹ̀yìntì tó bá ti ń ṣe bákan lọ́kàn ẹ̀, tọkàn ẹ̀ ti ń dàrú, torí pé ilé ò gbà, ọ̀nà ò gbà, òun ni àwọn ẹbí fi ṣe. Kò sẹ́ni tí ó ready láti jẹ́ ọ̀rẹ́ fún un láti ẹ wò ó le gan, ó le gan. Ṣé Bísóyè ó máa wá, ó máa ṣèrègùn fún Ọmọyẹni wípé kó o wo àti ibi tá a ti jọ ń bọ̀ wá, ó ṣe wá jẹ́ ọkọ tó wù mí lóhùn ẹ̀? Torí pé Bísóyè ó ti ń fi hàn Ọmọyẹni already wípé òun ò fẹ́ bó ṣe ń ṣe kíni, ó ti gbé wa ẹ̀ jáde pé èèyàn tó burú ni. Bísóyè burú, ó ta mọ́ra. Ṣé wàá rí Mọ́yẹni tiẹ̀, òun kà ó jẹ́, ó lè jẹ́ nǹkan tí Fẹlá rí nìyẹn tí ó fi wò wípé ẹni tí òun nífẹ̀ẹ́ sí òun leléyìí. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí gbẹnu tán. Ṣé Fẹlá máa fẹ́ Bísóyè nínú apá kejì àbí Ọmọyẹni ló máa fẹ́? Ẹ̀yin tí wá, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tí ẹ rò ní abala ìrísí yẹn, comment section, torí pé àwọn náà fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ bẹ́ẹ̀ ni mẹ́ma ní a máa ń pé gbọ́ ni a kì í máa ń pé gọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, àní rí jù bẹ́ẹ̀ lọ ní abala tòní. Èmi á máa sọ pé ibi tẹ́tí ń rọra dé kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo abáyìí la jọ máa ṣe eré lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ̀kẹ́ tó lọ, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Ọlọ́run á wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ṣe fẹ́ràn ẹ̀ yẹn. Ẹ máa tún máa rí yín. Ó dàbọ̀.